Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe mọ̀ pé abala ìròyìn àárín ọ̀sẹ̀ òun ló kàn báyìí. Bàbá JP.
Àwọn ìròyìn ohun tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ ẹni abala àkọ́kọ́ lórí ètò yìí ẹ̀nà ni àti kánlù yìí. Àwọn ohun tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ pọ̀ díẹ̀díẹ̀ ní ààbò yẹn gbọ́ lórí ètò yìí lónìí, torí tá bá ní ká máa bá a lọ ní wo ná àkókò kò ní tó. Ọ̀dà, ẹ jẹ́ kí n wo ìhà ọ̀dọ̀ mi níbí. Níbí ni àwọn ẹgbẹ́ láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ń dún kíkankíkan láàrin ọ̀sẹ̀. Àwọn ẹgbẹ́ bíi ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ kóòtù òjìbí pẹ̀lú ẹgbẹ́ Ohanaeze Ndigbo lọ́dọ̀ àwọn àgbò lọ́hùn-ún iná ti wípé ẹgbẹ́ òṣèlú tó bá lórí láyà ní orílẹ̀‐èdè Nàìjíríà tó bá lọ gbé ọmọ òye láti àríwá orílẹ̀‐èdè yìí lókè ọya pé kó wá dupò ààrẹ lọ́dún 2023, ìpẹ̀rù ẹgbẹ́ bẹ́ẹ̀ ni àwọn yóò kẹ̀yìn sí ní ìgbà ìdìbò nílẹ̀ yìí. Ní ò tí wá jẹ́ kí ọ̀rọ̀ ń kó rọgbọ fún ẹgbẹ́ òṣèlú PDP báyìí lábẹ́ àbúradà wọn o. Ó jẹ́ bí àwọn oníròyìn àárín ọ̀sẹ̀ láàrin ìlú bí wọ́n ti fi ìròyìn léde. Àwọn gómìnà 13 lórí pípínlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà ní ó wà nílùú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers nínú ọ̀sẹ̀ yìí. Onírúurú ọ̀rọ̀ ni wọ́n pẹ̀ kẹ́lu o tó ní í ṣe nípa ètò ìdìbò ààrẹ lọ́dún 2023 tí wọ́n sì jíròrò gidi. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ láwùjọ, ẹgbẹ́ Afẹ́nifẹ́re pẹ̀lú Ohanaeze Ndigbo, ẹni àti ń ṣèkìlọ̀ báyìí wípé kí ẹgbẹ́kẹ́gbẹ́ nǹkan má gbé ọmọ oyè ní àríwá orílẹ̀-èdè lókè ọ̀yá o. Bẹ́ẹ̀ ni wípé ẹgbẹ́ tó bá sì dẹrù rẹ̀ wò wípé yóò fẹ́ àdíjẹyàn rẹ̀ lọ́jọ́ ìdìbò, àwọn yóò yà kẹ̀yìn sírú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ ni. Ara àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ náà náà.
Bọ́n ti kú ti ṣe tán, wọ́n ní pé nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà pé gbogbo ala ní ẹ̀tọ́ láti sọ ibi tó bó ṣe àpò ó ń dùn mí báyìí o, lápá báyìí ni o.
Tó bá ti jẹ́ ọ̀rọ̀ tí ó lòdì sófin.
Bẹ́ẹ̀ ni, tí ó bá ti lòdì sófin. Tí bí àwọn aráàlú ṣe ń wí náà ni pé tọ̀, àwọn ò ní pé kán má ṣe bó ṣe wọ̀, ṣùgbọ́n kán ṣe kí ni, kí wọ́n ṣe gbogbo ẹ̀ lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, pé kò sẹ́ni tó wà lórí ètò lórí àlééfà tí ò táwọn lọ́rùn, ṣùgbọ́n tó bá ti ṣe ohun táráàlú fẹ́.
Ṣùgbọ́n ohun tí a kà jáde nínú ìròyìn tí ń bẹ níwájú wa yìí ẹni ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ń jà fitafita pẹ̀lú ẹgbẹ́ àwọn Ìgbò wípé lọ́dún 2023 ẹkùn gúúsù ni wọ́n gbọ́dọ̀ gbé ipò ààrẹ kan gbé wá sí, nítorí pé àwọn tí ń bẹ láríwá lókè ọ̀yà pé wọ́n ti lo ọdún 8, pé ìjọba ààrẹ Muhammadu Buhari bí yóò bá dé ọdún 2023 yóò ti pé ọdún 8 lórí àlééfà. Ẹni àwọn ẹgbẹ́ ọ̀hún tán fi wá ń jà fitafita pé ẹkùn gúúsù ní ipò ààrẹ tó gbọ́dọ̀ sùn gẹ́rẹ́gẹ́ wá sí lọ́dún 2023 ọ̀hún. Ṣùgbọ́n bó bá ti wù kó rí, kásà ṣe kó dáa, kí àlàáfíà kó jọba láwùjọ wa. Kinní kan tó wá sí mi lọ́kàn tí mo ṣèrò pé àwọn aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gan ni sọ̀n bẹ lọ́wọ́ rẹ̀. Ẹkùn 6 ló wà lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni geopolitical zone 6 ní orílẹ̀-èdè yìí tó ní. Bí àwọn tí ń bẹ lẹ́gbẹ̀mọ aṣòfin tó bá fẹ́ ṣe kó dáa, tí ò ní sí dúkùú, tí ò ní sí wàhálà, tí ò ní sí gbọdọ̀ rosọ̀ mọ́, kí wọ́n ṣe iṣẹ́ òfin, ká máa pín ipò ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, ká máa pín lẹ́lẹ́kùnjẹkùn. A rò pé ìyẹn ò gan-an ni ó lè ran orílẹ̀-èdè lọ́wọ́.
Tó jẹ́ pé kò ní sí pé bóyá pé àwọn bíi
lọ́dún 4 o, ìjà ó máa wáyé.
Àwọn òkè tọ̀, àwọn bẹ́ẹ̀ bá wá gbé èèyàn mẹ́ta, mẹ́rin, mẹ́fà sílẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ láti apá bíbà ẹ̀. Tí eléyìí náà bá dẹ̀ tí tó bá ti di ọdún míì, ọdún 4 míì tó tún bọ̀ ó ti kó lápá àti bẹ́ẹ̀ wọn, apá àti bíbà ẹ̀ ló wà. Ìyẹn tẹ̀ tún máa jẹ́ kí ìkíní, ó máa jẹ́ káwọn ọmọ pé táwọn eléyìí bá rí pé àwọn eléyìí ṣe dáadáa àbí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó, táwọn aráàlú kíbi pé tọ̀ eléyìí ò ṣe dáadáa tí bí pé tọ̀ Tó bá ti kan ìgbà tiwa o, àwọn ò ní fẹ́ ṣe bí àwọn apá àti bí ṣe táwọn èèyàn sọ pé kò dáa o, àwa náà fẹ́ ṣe tiwa dáadáa o. Ìyẹn tiẹ̀ tún máa jẹ́ kí gbogbo ẹ̀.
Bí wọ́n bá pín in ní ẹlẹ́kùnjẹkùn, ẹ mọ̀ pé yóò máa yípo ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kùn ṣe bí mẹ́fà ni. Tó bá dúró lẹ́kùn lónìí, tó bá di sáà míì, kó bọ́ sí ẹkùn, tó bá di sáà míì, kó bọ́ sí ẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, kò sí ẹkùn kan tí ò ní olórí pípé tó lè ṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí ẹ̀yin olórí orílẹ̀‐èdè yìí tẹ́ bá fẹ́ máa yọ orílẹ̀‐èdè lẹ́nu ló kù. Kò sí ẹkùn kan nínú ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà wọn tí ò ní olórí pípé ẹ̀dá tó lè tukọ̀ orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá fẹ́ kí gbogbo ṣùgbàsálà yìí kó dòdò lọ mú mi, ẹ ṣiṣẹ́ òfin. Ẹ̀yin tí ń bẹ ń lè gbìmọ̀ aṣòfin àgbà, ẹ ṣiṣẹ́ òfin ká máa pín ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà lẹ́lẹ́kùnjẹkùn, kó máa yípo. Ẹkùn tó bá kàn yóò ti mọ ara rẹ̀ pé òun gan ni òun fa ọmọ oyè kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ o. Àwọn ẹkùn tó kú lọ sẹ́ńpẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní sùúrù tó wá fi dìgbà ta àsìkò tí
Dìgbà tí wọ́n ìtàjẹ̀sílẹ̀, ìṣekúpani, ìfẹ̀míṣòfò dànù tí wáyé lọ́jọ́ ìdìbò òun yóò dínkù.
Bẹ́ẹ̀ ni.
Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa o.
Bá mi Elédùmarè, bàbá JP, ẹ̀hún ló tún wá gbé mi lọ sí ibi tí èmi fẹ́ lọ yìí. Kọmíṣánná àgbà kan rí fún ọ̀rọ̀ ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom, Moses Essien, ló sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, eléyìí tó ń ṣe Goodluck Ebele Jonathan, pé kó ṣe bẹ́ẹ̀ kó padà wá jẹ ààrẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wí pé tí a bá wò dáadáa nígbà tí ààrẹ nígbà kan rí Goodluck Ebele Jonathan tó wà ń bẹ́ẹ̀, pé ó ṣe dáadáa fún ikọ̀, gbogbo ikọ̀, pé àti ilẹ̀ Haúsá o, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá o, kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ tí ò rí ipa takuntakun tí Goodluck Ebele Jonathan tí ó kó, pé kán wá ṣe bẹ́ẹ̀ o, pé ńgbà tí ó kù sáà kan tí ààrẹ gbà kan rí Goodluck Ebele Jonathan tí ó máa lò, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n jẹ́ kí ó padà sórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Bóyá àwọn tó ń dábàá òun, bóyá wọ́n ti gbàgbé òfin kan tí wọ́n buwọ́ lù nígbà tí ààrẹ Muhammadu Buhari tó gorí àlééfà wípé ẹni tó bá ti búra wọṣẹ́ fún lẹ́ẹ̀mejì nípò gómìnà àbípò ààrẹ, wípé kò tún lè láǹfààní àti dupò mọ́ lórílẹ̀‐èdè yìí, pé wọn ò ní búra fún wọṣẹ́ lẹ́ẹ̀kẹta sípò lọ́fíìsì. Wọ́n bí àwọn ti gbàgbé wípé òfin ti wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹni tí wọ́n bá ti dìbò fún, tí wọ́n bá ti búra wọṣẹ́ fún lẹ́ẹ̀mejì sípò ààrẹ, pé kò lè láǹfààní àti tún gbàpótí mọ́.
Ìgbà tí ìròyìn yìí tẹ̀ jáde.
Bóyá òfin kò sì ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá kò ṣiṣẹ́, torí tẹ́ bá wo Goodluck Jonathan tó ti jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún, wọ́n ti kọ́ búra wọṣẹ́ fún bí ààrẹ nígbà tí ọ̀gá rẹ̀ Umaru Musa Yar'Adua tí ó dolóògbé, wọ́n búra wọṣẹ́ fún gẹ́gẹ́ bí ààrẹ. Nígbà tí yóò sì tún ṣèjọba tara rẹ̀ náà, wọ́n búra wọṣẹ́ fún un. Ṣùgbọ́n nígbà tí ààrẹ tó gorí àléfà, tí ààrẹ tí ń bẹ lóde lọ́wọ́ yìí, ẹ̀mùkẹ́ wọ́n ṣòfin kan gbà kan nígbà náà lọ́hùn pé ẹni tó bá ti búra wọṣẹ́ fún lẹ́ẹ̀mejì sípò, wípé kò lè láǹfààní àti tún dìbò mọ́.
Bẹ́ẹ̀ni, ìgbà tí ìròyìn tiẹ̀ jáde, ẹni ṣe ni ẹnìkan ní tọ̀ pé àwọn ò ní pé kán má ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n pé ṣé wọ́n á sọ pé kò sí ẹnìkankan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí ò tiẹ̀ tí ì wá gorí ipò rí, tí ò wá mọ̀ pé ah ok, nǹkan báyìí là ń ṣe o, nǹkan báyìí là ń ṣe tí ó múnú aráàlú dúpẹ́. Àwọn ò fẹ́ kí ó jẹ́ pé àwọn tó ti wà ń bẹ́ẹ̀ gbà kan rí ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n gorí, pé kí wọ́n jẹ́ kí kinní náà tàn kiri sọ́dọ̀ àwọn ọ̀dọ́ ẹni tí ò tí ì ṣe bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ pé tọ́ máa tẹ̀ fojú wọn mọ́lẹ̀ pé tọ̀ tó bá ti wá di báyìí o, báyìí náà ṣe ń ṣe o, báyìí náà ṣe ń ṣe o, pé kí a lè fún wọn ní eléyìí táwọn eléyìnbó ń pè ní chance, pé káwọn náà ṣe bẹ́ẹ̀ kí wọ́n darí orílẹ̀-èdè Nàìjíríà.
Yóò ṣàdá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín Elédùmarè.
Gbogbo ohun tá a bá ti ń ṣe, ká ṣe kó dáa náà ni níjó ní tiwa.
Àmín Elédùmarè.
Lára àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ ní níbẹ̀ ni olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, Babafẹ́mi Ojúdú, ó mà ti sọ̀rọ̀ o wípé òun ò ní í ṣe àtìlẹ́yìn Fún èròǹgbà olórí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí, tó tún fẹ́ gbàpótí dupò ààrẹ, Yọ̀ǹbọ́lá Tinubu, Ojúdú ó lóun ò ní ṣe àtìlẹ́yìn fún èròǹgbà rẹ̀ láti di ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ó ṣe ọ̀rọ̀ lálàyé, ó ní lòdì sí ọ̀rọ̀ tí ó ń kù kiri ìgboro. Ó ní Tinubu kọ́ ló jẹ́ kóun ó ṣeré lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó ní òun ti ṣe rere kóun tó pàdé Tinubu. Ó ní òun ti gòkè àgbà nínú iṣẹ́ kágbéwèé jáde kóun tó ṣe alábàápàdé gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí ọ̀hún. Ọkùnrin aṣòfin tẹ́lẹ̀ rí yìí ló fi léde o nínú àtẹ̀jáde kan tó pe àkórí rẹ̀ ní yíyan ohun tí ọkàn ẹni tó fẹ́ nínú ọ̀rọ̀ òṣèlú, pé kìí ṣe ìwà ọ̀dàlẹ̀. Ojúdú tẹ̀wájú nínú àlàyé rẹ̀, ó ní kóhun tó pàdé Tinubu rárá rárá ni òun ti ṣe rere o. Ó ní wọ́n ń kó ọ̀rọ̀ kan kiri tá sì fẹ́ kí gbogbo èèyàn gbàgbọ́ wípé gbogbo ẹni bá ti ń láṣepọ̀ pẹ̀lú Tinubu, wípé gbogbo wọn ní ń gbé gòkè àgbà, gòkè ṣe rere. Ó ní ẹ̀yin lẹ fẹ́ kí wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn kan ti ṣe rere kó tó di pé àwọn pàdé Tinubu o. Ó ní òun gẹ́gẹ́ bí ẹnìkan pé lọ́dún 1992 tó ń pàdé Tinubu, wípé òun ti jẹ́ ẹ́dítọ̀ fún ilé iṣẹ́ ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ pọ̀ tí Babafẹ́mi Ojúdú tó sọ. Ó ní ṣùgbọ́n òun ò ní ṣe àtìlẹ́yìn fún èròǹgbà Tinubu láti di ààrẹ, torí ọkùnrin ló léwájú nínú àwọn ẹgbẹ́ tí ń ṣe ìpolongo àtìlẹ́yìn fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Yẹmi Ọ̀ṣínbàjò kó lè di ààrẹ nílẹ̀ yìí. Èròǹgbà Ojúdú ó wà lára àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀.
Bí mo ti wílẹ̀, àwọn aráàlú wọn ni pé ṣé àwọn ọ̀dọ́ ǹjẹ́ wọ́n lè ṣe ní tí àwọn bàbá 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 wa ẹ̀, àwọn bàbá àṣàlẹ̀ wa ẹ̀ ní ẹgbẹ́ òṣèlú, ṣé wọ́n lè fún àwọn ọ̀dọ́ láàyè láti ṣe bẹ́ẹ̀, láti gbé àríwá pé tọ̀, àwa náà fẹ́ darí orílẹ̀-èdè Nàìjíríà yìí síbi tó dáa? Ṣùgbọ́n ọ̀rọ̀ tí di bí bákan méjì lórí ẹgbẹ́ APC náà, wọ́n fẹ́ gbé ààrẹ, igbákejì ààrẹ ẹ̀yẹn Yẹmí Ọ̀ṣínbàjò. Bàbá Tinubu náà, àwọn náà ṣe bẹ́ẹ̀ pé àwọn náà fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè.
Ẹgbẹ́ APC kan ló fẹ́ gbé igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn ẹgbẹ́ kan.
Ẹgbẹ́ kan.
O lára àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni o.
Òun náà ló
Àwọn ẹgbẹ́ kan, àwọn tó ń pè ní support group, àwọn ló ń polongo fún igbákejì ààrẹ ilẹ̀ yìí.
Òun náà ti wá sọ kò sí bí mo sọ igba ogún wọ́n bọ̀ ọ̀tà fáwọn fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àṣẹ wà wà lọ́wọ́ àwa àti ẹ̀yin.
Àwa tá a dìbò.
Bẹ́ẹ̀ ni, pé kó kálukú tó ẹ̀ka ṣe kí ni, ẹ lọ gba káàdì yín, kẹ́ẹ̀dẹ̀ sí bẹ́ẹ̀ bọ́ọ̀ta kẹ́ẹ̀dẹ̀ bó kí sọ pé ilé tí kan wà dìtàn wà ní ẹ ẹ àìlè tó wà ń bẹ̀ ẹ wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. Ó wà lọ́wọ́ èmi, ó wà lọ́wọ́ ẹ̀yin, kẹ́ ẹ bọ́ta kẹ́ẹ̀dìbò fún ẹni tó bá wù yín láti ṣe bẹ́ẹ̀ kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yìn yìí ló gbé mi lọ sọ́dọ̀ Abdulsalam tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe ìkìlọ̀ fún àwọn ìjọba àpapọ̀ lórí àyọ subsidy lórí epo ní ọdún 2022 yìí. Wọ́n ní pé tá a bá wò dáadáa pé wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí bí ọdún kan sísìn wípé ẹ̀ẹ̀kan yọ subsidy, kò ṣe wọn yọ subsidy, pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n yọ ọ́, wípé àìfàìmọ̀ kí ọ̀rọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá síbẹ̀ wọ́n di tálíkà sí, pé kó má bàa sí owó kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, àìfàìmọ̀ kó mọ̀ síbẹ̀ kó má pàkàṣọ lórílẹ̀-èdè Nàìjíríà.
Ọlọ́run ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
Ń bá mi Elédùmarè.
Ahmed Lawani tó jẹ́ ààrẹ wọn sínétọ̀ tí ń lọ sí àpòpá làbújá, ó kéde láàrin ọ̀sẹ̀, ó sọ̀rọ̀ wípé olórí oko ilẹ̀ yìí, ajagunfẹ̀yìntì ààrẹ Muhammadu Buhari, wípé kò pàṣẹ fún èyíkéyìí nínú àwọn ọ́fíìsà tí ń bẹ nínú ètò ìṣèjọba rẹ̀ pé kí wọ́n yọ owó ìrànwọ́ orí epo tí wọ́n ń pè ní subsidy. Lawani ń ló sọ̀rọ̀ yìí ó fún àwọn oníròyìn nílé ìjọba lọ́jọ́ Ìṣẹ́gun wípé ààrẹ Muhammadu Buhari kò máa pàṣẹ fún ẹnikẹ́ni nínú àwọn ọ́fíìsà rẹ̀ o n kò yọ subsidy epo nílẹ̀ yìí. Lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú olórí oko ilẹ̀ yìí láàfin rẹ̀ ńlá So Rock Villa, ẹni ọba àwọn oníròyìn Sọ ọ̀rọ̀ ọ̀hún, ọ̀rọ̀ subsidy ọ̀hún báyìí, kọ́lọ́n Olódùmarè kó ṣàṣàánú wa.
Àmín Elédùmarè.
Torí àmọ́ ìpé bí ìjọba bá ti yọ subsidy, ara ni ó tún nílùú.
Bẹ́ẹ̀ ni o.
Epo ó wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Epo sì ti wọ́n tẹ́lẹ̀ tá a ti ń yán hó, èyí tá a ti ń pariwo, ṣùgbọ́n tá a bá tún gbọ̀n yọ báyìí, yóò tún dọ̀nà ni o.
Oríṣiríṣi nǹkan ní ó dẹ̀ bá.
Iléeṣẹ́ epo NNPC rèé, àwọn ni wọ́n wí pé wọ́n fẹ́ yọ subsidy ọ̀hún báyìí. Wọ́n sì ń sọ fún ọ ní ọdún tó kọjá wípé tó má ti lè gbọ́n subsidy ọ̀hún yọ fòrò, wípé ká máa múra àti repo ní owó tí ó kọjá 300 náírà. Wọ́n ní ó ṣeé ṣe kí owó jálá epo kan kó jẹ́ 340 náírà, ní 340 naira, ó tún lé. Ọlọ́run Lódùmarè kó sábà wa gbàkóso gbogbo rẹ̀, kára ó mọ̀ ní àwa aráàlú. Ṣùgbọ́n Ahmed Lawani ó sọ wípé ààrẹ Buhari o kò pàṣẹ fún ẹnikẹ́ni bọ̀dẹ̀ láti yọ subsidy ọ̀hún nínú àwọn ìjọba àwọn tí ń bẹ nínú ètò ìṣàkóso rẹ̀. Máa gbọ́ mẹ́sàn ọmọ Ọdúnládé, ara àwọn ìròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò bó ti gbúpọn lọ́jọ́bọ̀, níbi tí olórí oko ilẹ̀ yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó ti lọ sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan ní ìpínlẹ̀ Kaduna, níbi àbẹ̀wò ọlọ́jọ́ 2 ẹnu iṣẹ́ tó lọ ṣe sí ìpínlẹ̀ ọ̀hún. Ààrẹ Buhari ló gbéra fòfẹ̀rẹ̀ láti ìlú Banjul ní olú ìlú orílẹ̀-èdè Gambia, tí wọ́n ti lọ búra wọṣẹ́ fún ààrẹ Gambia lẹ́lẹ́kejì lọ ọ́fíìsì èyí Adama Barrow. Láti ìlú Banjul ọ̀hún ni ààrẹ tó ti gbéra fò fẹ̀rẹ̀ tó sì fò wá ń sí ìpínlẹ̀ Kaduna, ń tó balẹ̀ bàgẹ́ lójúkò Murtala Muhammed Square tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 15 tó ti sísọ lójú gbọ̀ngàn ọ̀hún. Bí ààrẹ ti wá pò ń bẹ́ẹ̀ tó kọjá lọ síbi afárá Káwò, níbi afárá ọ̀hún tí ó fẹ́ sísọ lójú afárá ọ̀hún náà, ààrẹ wá rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ní ọdún 2014, lóṣù keje lọ́dún 2014, pé níbi afárá ọ̀hún, nítòsí afárá náà ni àwọn olubi ẹ̀dá tí wọ́n ti fẹ́ yin àdó olóró pa òun kán bọ́ǹbù ń dànù lọ́dún 2014, pé ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àwọn aláàbò tí ń bẹ lẹ́yìn òun ló lé àwọn olubi ọ̀hún tó lé wọn lùgbẹ́ tí wọ́n fi láǹfààní àti bọ́ǹbù ń dànù lọ́dún 2014 ọ̀hún. Ó ní àwọn fẹ́ ti ìpínlẹ̀ Kaduna kọjá sí ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n bá ti wá débi afárá wọn ní àdó olóró ń bú gbámù. Ó ní ṣùgbọ́n Ọlọ́run kó àwọn yọ. Ó wá sọ kíní kan ní ṣèbí èmi náà tún rèé níbí lónìí, pé lọ́dún 2014, pé níbí gan làwọn olubi tán ti fẹ́ ṣe iṣẹ́ ibi òun. Àti ẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn olubi orí ààrẹ wa ṣe ní jàǹbá.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ni o.
Bó tilẹ̀ jẹ́ pé kò tí ì dàrẹ́ ńgbà náà, ṣùgbọ́n kápá yìí pé wọ́n ti rí àṣeyọrí iṣẹ́ wọn ṣe náà ṣó lè dàrẹ́ lónìí.
Rárá.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn olubi ẹ̀dá wọn ò rí iṣẹ́ òun ṣe.
Ọpẹ́ pàtàkì.
Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ara àwọn àròyìn tó jáde láàrin ọ̀sẹ̀ ní ti bá ọ̀rẹ́ rẹ̀ ibà aláàṣà. Wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ìlera mẹ́ta ń ló ti lùgbàdì ibà ọ̀rẹ́rẹ́ láṣà báyìí. Nǹkan lòun Olódùmarè kò ṣàánú o.
Àmín.
Wọ́n ní láàrin ọjọ́ 10 oṣù tuntun tí a wà nù rẹ̀ yìí, nínú ọdún tuntun, láàrin ọjọ́ 10 sí ọjọ́ 16, wọ́n ní ibà aláṣà ó ti ṣe ọṣẹ́ o. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún wa yìí pé ní oṣù àkọ́kọ́ lọ́dún 2021 sí wọ́n sì jẹ́ kó di mímọ̀ yìí pé ọ̀sẹ̀ àkọ́kọ́ lọ́dún 2021 sí ọ̀sẹ̀ kejì lé ní 50, wípé àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn, àwọn èèyàn bíi tó lé ní 150 ní ibà ohun tó ṣe àkọlù sí lọ́dún tó kọjá, tí àwọn 11 tí wọ́n sì ti wá kú lọ́dún yìí. Wọ́n ní àti àwọn tí ó kú ní ọdún tó kọjá àwọn torí ibà aláàṣà àti àwọn tó kú ní ọdún yìí, pé ó ti di 167. Ó wá kù kí kálukú kó máa ṣọ́ra báyìí o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo eku lé rẹ, torí wọ́n ní eku ní ń fa ibà aláàṣà, lọ wá oògùn pekupeku kó o pa wọ́n run láìkù kan o, àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Torí ìlera lọ́rọ̀, kọ́lọ̀ Lódùmarè kó má yọ ìlera pípé kò ní ọ̀rọ̀ wa.
Àmín Elédùmarè.
Ẹ wo, àwọn ìròyìn pọ̀ níwájú wa jáǹtì rẹ̀rẹ̀, ṣùgbọ́n kókó tá a lè mẹ́nu bà lónìí nù, ẹ jẹ́ ká máa kọjá lọ sí abala bòmíì lórí ètò, kó mọ̀ di pé a máa dá àwọn aráàlú lágara, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o, bàbá JP.
Ká máa kọjá lọ sí abala ǹjẹ́ o mọ òṣèré rẹ, bí tí àwọn aráàlú tán ti ń retí, tán ti ń nàgà ọrùn fún.
Pé mo gbá bí mi gbà à ń padà bọ̀.